Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ń wá ìfòpin sí òfin ìgbìmọ̀ ìṣàkóso ìdánimọ̀ orílẹ̀-èdè láti fi ọ̀nà sílẹ̀ fún ìdásílẹ̀ ìgbìmọ̀ ìdánimọ̀ pẹ̀lú ibi ìpamọ́ ìdánimọ̀ orílẹ̀-èdè. Òfin yìí ni ó ní àtìlẹ́yìn igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Barau Jibrin. Òun ló ti ṣe ìpèsè fún ìtọ́jú ti ibi ìpamọ́ ìdánimọ̀ orí kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè, ìforúkọsílẹ̀ orí kọ̀ọ̀kan àti fífún wọn ní àwọn ìwé ẹ̀rí lójúnà láti kẹ́sẹ̀ já fún ìdánimọ̀ ẹnìkan tí ẹnìkan bá hùwà ọ̀daràn àbí ja olè. Ìwé òfin náà tún wá ọ̀nà láti ṣe àtúnṣe pínpín àkójọ fáyẹ̀wò ti ara ẹni, ìyẹn sísọ di mímọ̀ fáráyé irú èèyàn tí orí kọ̀ọ̀kan jẹ́ àti fífẹ̀ ọgbọ́n àtinúdá àwọn ìgbìmọ̀ náà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà ti gbé ìpinnu kan kalẹ̀ níbi tí wọ́n ti ń rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti tètè gbé ìgbésẹ̀ ní kíámọ́sá láti dẹ́wọ́ ìbẹ̀rẹ̀ àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà nílùú Èkó àti àwọn apá ibòmíràn ní orílẹ̀-èdè náà. Nígbà tí wọ́n ń gba ìgbésẹ̀ yìí yẹ̀wò láti ọwọ́ olórí ẹgbẹ́ tó kéré jùlọ, ìyẹn Kingsley Chinda, ilé ìgbìmọ̀ náà ṣàkíyèsí pé ìtànkálẹ̀ àrùn náà yára jẹ́ ìṣòro ìlera àwọn ènìyàn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àti ikú tí ilé-iṣẹ́ fún ìṣàkóso àrùn NCDC jábọ̀ ìròyìn rẹ̀. Ilé ìgbìmọ̀ náà tún bu ẹnu àtẹ́lu ìkọlù àdó olóró tó búgbàmù láìpẹ́ yìí ní ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno tí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kú tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa yánnayànna. Àwọn aṣòfin wá rọ àwọn ilé-iṣẹ́ ààbò láti túbọ̀ máa sapá wọn àti àwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ àmójútó léyìí tí wọ́n yóò fi dẹ́kun ìdààmúdàbò tí wọ́n sì fi kojú ìpèníjà tí ilẹ̀ yìí ń dojú kọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdúró gedengbe ní ìpínlẹ̀ Ọ̀ṣun wà nígbà tí wọ́n ń jábọ̀ ìròyìn wípé ìpínlẹ̀ náà ò tí ì ṣe àkọsílẹ̀ àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà tí ó gbòde kan jákèjádò ilẹ̀ Nàìjíríà láìpẹ́. Ìjọba ìpínlẹ̀ náà wá ń ṣe ìlérí wípé iṣẹ́ àṣekára ni àwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti má jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ wọ ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú pàápàá àjàkálẹ̀ àrùn mìíràn. Akọ̀ròyìn wa Fẹ́mi Afáríogun ni oníròyìn tí ó ṣe òfin tótó ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Àtòjọ kan tí ó ní àpèlé tí wọ́n pe orúkọ rẹ̀ ní One Nigeria Unity Fabric ni wọ́n ti gbé kalẹ̀ fún gbogbo ènìyàn ṣáájú àṣàyàn ìkẹyìn fún yíyan olùjáwé olúborí. Alákìtiyan tó tún jẹ́ olùpolongo ìdíje náà ti ṣe obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè yìí, ìyẹn aya ààrẹ Olúrẹ̀mí Tinubu. Nígbà tí ó ń ṣe àgbékalẹ̀ àtòjọ náà ní ọ́fíìsì rẹ̀ tún ṣe àfihàn àwọn olùmójútó tí ṣe olùgbé ẹwà aṣọ hàn láwùjọ méjì gẹ́gẹ́ bí adájọ́ fún ìdíje náà. Akọ̀ròyìn wa Adéníyì Táíwò jábọ̀ ìròyìn wípé oríṣiríṣi ìdùnnú ló ti ń ṣubú layọ̀ ṣáájú fífi olùborí náà hàn fáráyé rí. Ẹgbẹ́ ìbílẹ̀ kan lábẹ́ àtìlẹ́yìn Ìkàrẹ́ Peace Think Tank ni wọ́n ti fi dá ilé-iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìkàrẹ́ lójú wípé dígbì ni àwọn dúró dìgbà ni àwọn ti fẹsẹ̀ múlẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún ilé-iṣẹ́ náà láti ṣe àṣeyọrí àfojúsùn rẹ̀ nígbà tí ó tún mọ àfojúsùn àlàáfíà. Ẹgbẹ́ náà tún ṣe àbẹ̀wò sí àwọn alákòóso ìbílẹ̀ méjì tí ṣe àwọn orí adé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ nílùú ọ̀hún láti mọrírì àdéhùn wọn láti ṣètọ́jú àlàáfíà ní agbègbè náà. Akọ̀ròyìn wa Abíọ́dún Ọládépò ni ó jábọ̀ ìròyìn yìí. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.